From hey, hey,
QH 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 Radio.
From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn o. Ìkànnì yín, ìkànnì wa, òun la tún ti gbé tuntun dé yìí. Ìkànnì alálùbáríkà níbi tó jẹ́ wípé gbogbo ìgbà la fi ń sọ fún yín pé àwọn èèyàn tó ń gbọ́ wa níbí, alálùbáríkà náà ni wọ́n. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan máa sọ pé Mr Quadri, tẹ́ bá ti dórí ètò, ẹ má sọ nǹkan kan, ẹ kàn sọ tẹ́ wá sọ pámpámpám. Ṣe rí ogun tó máa dé tàbí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí a fi máa sọ pé a ní lè farabalẹ̀ sọ̀rọ̀, ọlọ́mọdé àkánjú kú, ọlọ́mọdé àkánjú sọ̀rọ̀. Tá a bá ti dé sórí ètò, ọ̀rọ̀ àgbà la máa tẹ̀lé tó sọ pé àìfẹ̀lẹ̀ kébò sí òun làìfẹ́ sọjọ́. Ọ̀rọ̀ tá a gbé wá fún yín ò gba nǹkan tó yà máa sọ pé kánjú nǹkanjú, a gbọ́dọ̀ sáré pariwo, ọlọ́mọ ṣe wá láláriwo òyà. Tá a bá dé sórí ètò, àlàáfíà la fi ń wọlé. A dẹ̀ mọ̀ pé àlàáfíà òun la bá ẹ̀yin náà. Ẹ tún kàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ní apá bí tá a wà tí a ti ń mú gbogbo àwọn kókó ọ̀rọ̀ yẹn fún yín, Quadri Hamzat ló kọ mi. Ṣé ẹ gbàgbé pé ọ̀rọ̀ kan ń bẹ tá à ń sọ lọ lẹ́ẹ̀kan tí mo sọ fún yín pé abala kejì ẹ̀ a máa mú wá fún yín lórí ètò wa eléyìí tí ọpọ́n bá sún kàn? Òun náà ní lórí ọ̀rọ̀ Yomi Fábíyì àti Mọ́bímpé tó jẹ́ ìyàwó Lateef Adédìméjì. Mo wo ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí àwọn ọ̀nà tí Yomi Fábíyì fi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sọ tiwọn. Àwọn kan sọ pé opinion inú ẹ̀ ló sọ yẹn. Àwọn kan dẹ̀ sọ pé ọ̀rọ̀ tí Yomi sọ yìí kò yẹ kó sọ ọ́. Ṣé ẹ mọ̀ pé oníkálukú a máa sọ pẹ̀lú áńgù tí ọ̀rọ̀ yẹn bá fi kọjú sí? Ṣùgbọ́n abala kejì ẹ̀ tí ẹ̀ gbọ́ tán, òun ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tán báyìí. Abala kejì ẹ̀ tó jẹ́ pé ẹ gbọ́ tán, mo fẹ́ wo comment àti nǹkan táwọn èèyàn máa sọ nínú abala àkọ́kọ́. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé ẹ ti gbọ́ abala àkọ́kọ́, tẹ́ ẹ̀ tí ì gbọ́ abala kejì, abala kejì yẹn mo fẹ́ mú wá fún yín báyìí. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ pé ẹ̀ tí ì gbọ́ kankan bẹ̀, mo láyọ̀ láti sọ fún yín pé mo máa mú fún yín báyìí. Ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n fún yín ní àwọn ìpolówó ọjà bíi méjì kan ná. Tí bá ti wá fún yín ní ìpolówó ọjà yẹn bíi méjì, tí bá ti fún yín ní ìpolówó ọjà bíi méjì, tẹ́ bá ti gbọ́ tán, á wà ẹ jẹ́ fún yín ní ìpolówó ọjà ẹyọ kan, ẹ jẹ́ fún yín lẹ́yọ kan ká má bàa gbára wa lásìkò. Ẹ jẹ́ á tẹ́tí, ẹ jẹ́ á sáré gbọ́ ìpolówó ọjà yìí náà. Ká kọ́kọ́ gbọ́. Tá a bá ti gbọ́ gbogbo àwọn iṣẹ́ tí bàbá rán wa sí yín, iṣẹ́ tí bàbá yìí rán wa sí yín, tẹ́ ẹ bá ti gbọ́ tán, á wà tẹ́ iwájú.
Bàbá rẹ̀ ní táyé ń yẹ tí gbogbo nǹkan kù mọ́ òbí ìdodo ẹ̀fọn fún ìlànà àti ìtọ́ni àwọn baba ńlá wa ló ń lò láti fi sòdiwọ̀n ayé rẹ̀, nítorí wípé ọgbọ́n ní Yorùbá ò kéré, ìmọ̀ Yorùbá pọ̀ jọjọ. Odò kó tó pa abẹ́ ìrosùn lọ́rọ̀ ayé tá a wà yìí, tá a bá sẹnu pẹlẹbẹ a lè rí òrírí ayé lẹ̀dọ́ mọ̀ wò, ẹnìkan ò rí ayé rí. Èyí ló sì fà á tí bàbá alámòjútó fi ń lo ewé àtegbò láti fi kojú èyíkéyìí ìṣòro tó bá fẹ́ máa gúnkè ọ̀rùn sí kọ́ńtàdígbọ́n nínú ayé ọmọnìyàn, torí pé nǹkan kan la jẹ́ ń jẹ kágbàdo tó dé. Ewé ń bẹ, egbò sì tún wà. Ìgbìyànjú àwọn baba ńlá wo sì gbẹ́yìn. Bàbá alámòjútó ni Ọlọ́run ń lò láti wọ̀nà àbáyọ sí ọ̀kan òjọ̀kan ìṣòro tó bá ń Dojúkọ ọmọnìyàn ká ṣiṣẹ́ bí ẹni jẹ̀jẹ̀ ìlérí, ẹni tó ń wá èso ìgbéyàwó, ẹni tó ń wá ìgbéga lẹ́nu iṣẹ́, oníbìísí, ẹni táyé takò dínà rẹ̀, àìta ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kàn sí bàbá alámòjútó ní Zebra Cross bus stop tó wà ní Ọ̀tánà Àjíǹgànà, Accra, Ghana. Ẹ sì lè pè wọ́n sórí nọ́mbà yìí: 0257530303 tàbí 0209648787.
Ṣé rí gbogbo ẹ̀yin tó bá pẹ́ ẹ tí ń pe nọ́mbà bàbá alábòjútó, tẹ́ rí i pé nọ́mbà wọn bóyá kò lọ lórí direct call, ẹ pè wọ́n. Èyí eléyìí tó kàn pẹ̀lú 0303 yẹn, kẹ́ ẹ pè wọ́n lórí WhatsApp, ó máa wọlé, ó máa wọlé. So ìpolówó tiwọn bó ṣe jẹ́ òun nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn kan sọ fún mi pé àwọn ń pe direct number yẹn, wọ́n ní kò lọ. Ẹ pè wọ́n lórí WhatsApp pẹ̀lú nọ́mbà alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè nínú ìpolówó ọjà tẹ́ gbọ́ tán yìí. Tó ẹjá tẹ̀wájú gbogbo ẹ̀yin yẹn wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín pé ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí a tá à ń sọ lọ ní abala kejì, kẹ́ wá gbọ́ bí tí ó parí sí. Mo sọ pé Yomi Fábíyì ti sọ̀rọ̀ débì kan lẹ́ẹ̀kan. Ibi tó dẹ̀ sọ̀rọ̀ dé ní abala àkọ́kọ́ tí a gbé wá fún yín náà ni pé ìgbà táwọn ya fíìmù yẹn tán ní December ní 2016, wọ́n ní Mobímpé tó jẹ́ ìyàwó Lateef Adédìméjì, wọ́n ní bọ́n ṣe parí fíìmù yẹn ló dẹ̀ kúrò ní location, ló bá sọ fáwọn pé òun fẹ́ máa tẹ̀lé actor kan lọ sí Èkó. Lọ́wọ́ ní Èkó làwọn náà ń lọ kẹ́ ṣẹlẹ̀ pé at least obìnrin ló mọ nǹkan tó fẹ́, ó ṣáà ti tẹ̀lé tó fẹ́ tẹ̀lé lọ ṣá. Mo rò pé yẹn ló wá fa nǹkan tó ń dùn Yomi Fábíyì. Yomi Fábíyì dẹ̀ ní kò dùn àwọn bẹ̀t lẹ́yìn bá ti rí nínú bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé ó dùn wọ́n. Bẹ́ẹ̀ dídùn tó dùn wọ́n yẹn náà, ó lè máa dùn wọ́n pẹ̀lú ipa tí wọ́n kó lórí Mobímpé, ipe à ìwọ Mobímpé ìládùrú gbogbo ipa tí mo kó lórí ẹ pé kò lè jẹ́ èèyàn. Ọdún wọn làwọn ò tí ì wọlé pẹ̀lú ẹ ò bó ṣe mọ̀ nínú ọkàn wọn, àwọn náà mọ̀ nǹkan tí wọ́n fẹ́, because ọ̀rọ̀ yẹn dùn wọ́n gan. Now wọ́n ló wá fẹ́ máa fi ẹnu bà wọ́n jẹ́. Ibi tó wá pàpà ti dùn àwọn ni pé ẹni tó wá jẹ́ marketer tó máa ń gbé owó fún àwọn táwọn fi máa ń ya fíìmù, wọ́n náà wá gbọ́ pé ó ti fẹ́ bá Mobímpé ya fíìmù. Ṣẹ̀dẹ̀ mọ̀ àwọn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ aláròjinlẹ̀ tiẹ̀ sọ wọ́n ní à kò yẹ kí Yomi Fábíyì náà kò yẹ kó jọ ẹ́ lójú náà, obìnrin lápẹ́ tó ń sọ yìí, marketer tó jọkùnrin dẹ̀ ti fẹ́ gbé owó fún kó fi yaṣẹ́, kò yẹ kó jọ ẹ́ lójú náà. Bọ̀ lédè kan, Yomi Fábíyì wá ní ọ̀rọ̀ tí àwọn ń gbọ́ yìí ó dàbí pé Bímpé ti ń ba àwọn lórúkọ jẹ́ káàkiri, kóun lè gòkè káwọn lè wálẹ̀. Ẹ lè gẹ́tọ̀ ọ̀rọ̀ yìí dáadáa, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ n play last kìíní yẹn fún yín.
Ìdí tí mi ò ṣe gbọdọ̀ dákẹ́, nítorí mo ti dákẹ́ for a long time. Ṣùgbọ́n kọ́ máa fẹ́ máa lo sex for role, which is a criminal offence, láti fẹ́ fi demonize yàn, káyé lè kẹ̀yìn sí yàn, kó lè ba àkàbà tóun lò kó bàjẹ́, kí ọ̀tá mi di àkàntì, kóun lè gbérí. Tí n bá dákẹ́, wọ́n ní àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Àfi tó bá jẹ́ pé mo ṣe ohun tó sọ, tí mi ì bá ṣe, mi ì nílè lẹ́nu ọ̀rọ̀ ó ṣe sọ yẹn, máa dákẹ́ ni. Àwọn tí wọ́n dẹ̀ ń kọ oríṣiríṣi tó fi ń pè controversial yẹn, wọ́n wò pé men does not talk. Tó bá tún sọ̀rọ̀, wọ́n fẹ́ kọ́ parọ́ mọ́ ẹ kó dákẹ́. Tó bá tún sọ̀rọ̀, wọ́n tún fẹ́ bu àbùkù lù ẹ́ pé kí ló dé tó ṣe ń sọ̀rọ̀.
Ibi tí mò ń lọ gan-an nìyẹn. Wọ́n ní Yomi Fábíyì máa sọ pé.
Ẹ wọ́n mọ̀ pé ọ̀rẹ́ mélòó là ń bá sọ̀rọ̀ náà tẹ́ àríyá. Wọ́n mọ̀ pé níbi ni wọ́n fẹ́ máa bu àbùkù lù ẹ́, wọn ò dẹ̀ fẹ́ kó react. Wọ́n fẹ́ máa rí ẹ bí superhuman. Ó ò lè máa ṣe ìkà pẹ̀lú ọ̀rọ̀ síyàn. Ọ̀rọ̀ ló fi dálé ayé. Tó bá ti ń fi ọ̀rọ̀ tó bá fi ń fẹ́ máa reduce èèyàn, tó wá ní ẹni yẹn ò dára gbọ̀rọ̀ sí jọ, ohun tó ń ṣe yẹn, kí ni ọ̀rọ̀ ẹ yẹn? Kí ni ọ̀rọ̀ tó ń sọ sí yẹn? Ṣé òkò kan ló ń jù sórí òrùlé ni? Ṣé mo fẹ́ gbọ́ tẹnu onílé ni? Wàá tún gbọ́ kọjá àbí tó fẹ́, torí kò sẹ́ni tí wọ́n gbẹ́ ẹnu ẹ̀ falágbàfọ̀. Kí n má yàbàrà lọ, ó dẹ̀ lọ nìyẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí message, mo message ẹ̀, mo ṣàlàyé fún pé lákọ̀ọ́kọ́ náà, tí ẹni mi sọ pé ẹni burúkú ni, ṣùgbọ́n tí nǹkan mi bá ṣẹlẹ̀, orúkọ mi ló máa dá. Tó o bá dárúkọ mi, àwọn tó ní ẹ́ wọ́n á orí mi pé ìwọ ló wá bá ṣe fíìmù o, ohun tẹ́ni báyìí ṣe fún. Ṣé ẹ̀ ń get mi? Mo ní ẹlẹ́ẹ̀kejì bẹ̀, Àṣé gbogbo mo nífẹ̀ẹ́, mo like yín, ẹ̀ ń ṣe fíkìrì kan, àṣé láti rí mi lò kó gbárí ọwọ́ mi ni. Ó wá ti rí pé o ti gbà á tán, o ti fẹ́ bọ́ sí àkàbà mi. Mo ní bísímìláì, kò sí wàhálà, kò rí bẹ́ẹ̀. Kíní kan mo ní báwo ló ṣe rí? Sùúrù pẹ̀lú kanjú ọgbọgba ni. Tó bá jẹ́ pé ẹni yẹn gan ní ó ní àpọ́nlé lára ni, ó lè jẹ́ òun ló máa sọ fún ẹ pé kó lọ gbàṣẹ, ṣùgbọ́n ẹ̀tọ́ ẹni lásán wọn pé ẹni báyìí wá bá òun ní kóun gbé òun lọ Èkó, ṣé kóun gbé tó kó má dà yín, kóun kàn rí ọmọ òun kàn ń rù lọ out of respect and courtesy. Ṣé ẹ get mi? Ìyẹn ò ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ lè jẹ́ yẹn ló sọ pé kó wá bá mi kó sọ fún rẹ̀ bọ̀. Mo rí pé kò tiẹ̀ dúró bó ṣe sọ báyìí, kò tiẹ̀ dúró dè sí mi, ó lọ. Ibẹ̀ ni gbọ́mi sí omi ò tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Kò wá dúró ń bẹ̀ nìkan. Mo ti ra ń bá life mi lọ jẹ́jẹ́, mo ń ṣe ikọ́ mi lọ jẹ́jẹ́, mo dẹ̀ ń bá life mi lọ. Ó wà lórí ọwọ́ á bá mi sọ̀rọ̀ ṣe gbá kan, no problem. The next thing tí mo gbogbo tá à ń sọ yìí láti 2016 yẹn tó ti lọ́njọ́ yẹn, mi ò fi ojú mi kan ọmọ yìí, ọmọ bíi pé mi ò fi ojú mi kan di 2019 January. And they were in the same industry. Ó dẹ̀ ti ń ya fíìmù láàárín 2016 and 19 yẹn. Ìkànnì ẹ̀ ló pè mí pé ó wá message mi, òun fẹ́ shoot fíìmù. Kódà tó sọ pé òun fẹ́ shoot fíìmù yẹn ni àwọn èèyàn wá ta mí lólobó wípé production manager mi, ẹni tó ń gbowó fún mi, ẹni tó yà, ó ti kó gbogbo wọn lẹ́yìn mi o, pé àwọn ni wọ́n fẹ́ bá jọ ṣe fíìmù papọ̀. Mo wá message èyí tó jẹ́ production manager mi yẹn, mo gbọ́ nǹkan báyìí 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 báyìí. Ìyẹn ò wá lè fèsì. Ohun tí mo rí ni pé nǹkan báyìí sọ, kí ló dé tí mo sọ pé tí mo lọ message onítọ̀hún yẹn, ṣé mo fẹ́ kó òun ṣe orí mi ìtẹ̀ fún lésì.
Ìyẹn gangan òun ni ọ̀rọ̀ tó jẹ́ pé tí ẹ bá fi ojú inú wò ó, mo lérò pé ẹ gbọ́ àwọn àlàyé tí Yomi Fábíyì fi kàn lórí gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tí wọ́n ti ń ṣe bọ̀. Mo lérò pé ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ kàn yìí. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n kà á lẹ̀ ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní Bímpé ti kó kúrò lẹ́yìn àwọn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n tún sọ pé ẹni tó ń gbé owó fáwọn, ìyẹn ló fẹ́ bá a gbé owó lẹ̀ tó fẹ́ fi ya fíìmù yẹn. Wọ́n làwọn dẹ̀ message ẹ̀, ìyẹn wípé kíní yẹn lè bàárín àwọn jẹ́. Wọ́n ní Bímpé lọ́wọ́ sáré pé àwọn pé kí ló tàn lọ pẹ́ nìyẹn, ṣé wọ́n fẹ́ kóun ṣoríire àbí nǹkan kan ni tó. Ẹ̀yìn èèyàn, bọ́rọ̀ ṣe jẹ́rìí o. Èmi ò lè conclude pé bí àárín wọn ṣe rí yẹn báyìí ló ṣe jẹ́. Àfẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lẹ lè sọ ń bẹ̀ pẹ̀lú gbogbo rúgúdù tí Yomi Fábíyì àti Mọ́bímpé tó jẹ́ ìyàwó Lateef Adédìméjì tí jọ ń fà. Ẹ dákun, tá a la lè sọ pé ó jẹ̀bi ná? Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ọ̀rọ̀ ti kúrò ní stúdíò wa, ó dọwọ́ ẹ̀yin èèyàn. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Apá mi láti dá dúró lórí ètò tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Quadri Hamzat òun náà ló kọ mi. Ẹ ṣeun.
QH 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 Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.